Wahab yìí mà láyà o, ọlọ́pàá ló fẹ́ẹ́ jà lólè tí wọ́n fi mú un. Afurasí adigunjalè kan, Akínjọbí Wahab, ẹni ọdún 19, ti ṣi iṣẹ́ ṣe báyìí o. Ọlọ́pàá tí kò wọṣọ ló fẹ́ẹ́ jà lólè tí wọ́n fi mú un. Ṣé òun ò kúkú mọ̀ pé agbófinró ni wọ́n nítorí wọn kò wọṣọ ṣẹ́? Ní nǹkan bíi aago 4 àárọ̀ kùtùkùtù ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù kẹta yìí, lọ́wọ́ ikọ̀ ọlọ́pàá ayárabíàṣá Rapid Response Squad RRS ẹ̀ka tìpínlẹ̀ Èkó tẹ̀ ẹ́ lágbègbè Acme Road ní Agídìngbì nílùú Ìkẹjà lásìkò tó fẹ́ẹ́ já ọlọ́pàá kan tí kò wọṣọ ìjọba sọ́rùn lólè ọ̀kadà tíyẹn gùn lọ jẹ́jẹ́ rẹ̀. Aláròye gbọ́ pé àìpẹ́ yìí ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Fáyọ̀adé pa á láṣẹ fáwọn ọlọ́pàá nípìnlẹ̀ Èkó, pàápàá jùlọ lágbègbè Agídìngbì nílùú Ìkẹjà, pé kí wọ́n gbá ìwà láabi àtàwọn afurasí ọ̀daràn gbogbo wọlé pátápátá lágbègbè náà. Lára ohun tí wọ́n sì ní kí wọ́n máa ṣe ni pé kí wọ́n máa lọ káàkiri ìgbèríko láti fọwọ́ òfin mú àwọn oníṣẹ́ ibi tó ń lo àyíká náà fún iṣẹ́ burúkú. Ẹnu iṣẹ́ ìlú yìí ni ọlọ́pàá ọ̀hún wà tó ń gun ọ̀kadà rẹ̀ lọ tí ikọ̀ jàgùdà ẹlẹ́ni mẹ́rin kan yọ sí i lójijì. Wahab ló ṣáájú ikọ̀ ọ̀hún pẹ̀lú àdá olójú méjì lọ́wọ́ rẹ̀. Wọ́n fẹ́ẹ́ já ọ̀kadà ọ̀hún gbà mọ́ ọlọ́pàá náà lọ́wọ́, ṣùgbọ́n agbófinró yìí fi àjùlọ hàn wọ́n. Ọwọ́ tẹ Wahab, ṣùgbọ́n àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù ráàyè sá lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí sọ pé láìpẹ́ yìí làwọn máa fojú Wahab balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá rí àwọn yòókù rẹ̀ mú, táwọn sì parí ìwádìí táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ń ṣe lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tán. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.